Abẹ́gbọ́, a lè gba orílẹ̀-èdè wa, a lè declare, a lè ṣe, that doesn't matter. But what are the, kí ni changes tá a ti rí? Kò tí ì sí. Ìdí ni wípé iṣẹ́ wa ò tí ì débi tó yẹ kí iṣẹ́ dé. So iṣẹ́ bẹ̀rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ń sìn, ìwọ ni kó o múra. Now listen to me, information ni mo wá fún yín o. Àwọn information àti warnings tí mo dẹ̀ fẹ́ fún yín, ẹ̀yin tẹ́ ẹ bá mọ fídíò ń gé, ẹ gé ibi tí mo bá ti sọ. From genuine and reliable source lèmi ti ń sọ̀rọ̀ fún yín. You knew that all of you lẹ mọ̀ yìí pé Nàìjíríà lèmi ń gbé, na Nàìjíríà dey live. Mi ò dẹ̀ lórí méjì, èmi náà rọra máa bọ̀ pẹ̀lú pé mo ṣe rọra ń ṣe díẹ̀díẹ̀, they are still after my life. Now, message tí mo fẹ́ mú jáde yìí tí mo gbà yìí, a ti máa ń sọ fáwọn èèyàn wa o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ni ò kì í mú lò. Ṣé ara wọn rally tá ẹ̀ ń báàkì sínú ẹ̀ yìí, ìwọ̀nba tá a sì ṣe tẹ́ ẹ̀ bá mọ̀, information ti jáde. Ìdààmú ló jẹ́ fáwọn location 419 o. Ìdààmú gidi, orí ń fọ́ wọn lọ́wọ́lọ́wọ́. Àìrójú àìráyè ó ti bá wọn ní lọ́wọ́lọ́wọ́ yìí o. Tẹ́ ẹ̀ bá mọ̀, mo sọ fún yín ni o. The next rally tá a dẹ̀ fẹ́ ṣe, à ń lọ sí Ọ̀yọ́ State. Ọ̀yọ́ State là ń lọ. Next rally tá a fẹ́ ṣe, Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀yọ́, ó ti yé yín, Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́, Aláàfin. Ibẹ̀ láti fẹ́ ṣe next rally tá a fẹ́ ṣe lọ́túnla. Mind you, a lot of people, a lot of àwọn tá à ń sọ yìí, location yìí náà ti àwọn báwa ṣe plan làwọn náà ń plan. Mo fẹ́ sọ publicly fún gbogbo ẹ̀yin agitators, ẹ̀yin tẹ́ ẹ yànda ara yín. Mi ò tẹ́, I don't like calling them agitators, freedom fighters. There is no crime if you are fighting for your freedom. Ẹ̀yin freedom fighters ní ilẹ̀ Yorùbá, ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀. Ẹ súnmọ́ bí kẹ́ ẹ gbọ́ o. Lé ẹ̀yin ní information yẹn wà fún o. Number one, ẹ má dárìn o, ẹ má dárìn o. Ọ̀tọ̀ ni kò dárìn kán mú ẹ, kán dẹ̀ jẹ́ káwọn èèyàn mọ̀ pé wọ́n ti rí ẹ mú o, débi tí wọ́n á ti wá bá ẹ, débi tí wọ́n á ti sọ pé wọ́n fẹ́ bail ẹ out. The plan was that ẹni tó bá gbá mú, tó bá mú, wọn ò ní rí ó lọ àlọ rámirámi ni o. Tó o bá fẹ́, má dárìn o. Ẹjọ́ rìn wá ní bulk, ẹ rìn wá in mass. Bí má sọ pé bulk, ó dàbí pé rútọ bá kó sínú àpótí náà ń pè bẹ́ẹ̀. Ẹ rìn kẹjọ, rìn kẹjọ pọ̀. Ìyẹn náà ló rọ̀ mọ́ òwe Yorùbá tó sọ pé àìrìnpọ̀ ọmọ ejò ó máa ń jẹ ejò níyà mẹ́. Ẹ gbọ́dọ̀ dárìn o, mo sọ fún yín. Rally tá a bẹ̀rẹ̀ yìí, tá a bá parí lọ́yọ̀ọ́, a tún kọjá sí another state. Ẹ ǹlẹ́ o, ẹ̀yin tẹ́ ẹ mọ sìgá mu, tẹ́ ẹ mọ tí mu, tẹ́ ẹ mọ gbófà, àsìkò yìí, you must be very very careful láti lọ ra sìgá tàbí láti lọ ra igbó tàbí láti lọ ra ọtí. Tẹ́ ẹ bá ti wà nínú rally yín, tó o bá fẹ́ràn ara ẹ, wà careful láti jáde kúrò ńbẹ̀ kó ló fẹ́ lọ ra ṣẹpẹ, kó fẹ́ lọ ra ṣẹpẹ tó ń ṣe pẹpẹpẹpẹ tí wàá já, tí wàá dà sọ fún. Wà very careful. Tó bá ṣe é ṣe, tó bá mọ̀ pé dandan wàá mọ̀ ọ́n mu, wàá mu. Ẹ jẹ́ kẹ́ni tó bá lead yín lọ, ẹ jẹ́ kó rà sínú mọ́tò fún yín. And it is even better kẹ́ ẹ má tiẹ̀ mutí. Tó o bá lè mú mọ́ra, ó dáa o. When you drunk, you lose your, mi ò, I don't know how to put it o. Tó o bá mutí, tó ti di pé o ti mú, ó máa affect ẹ psychologically. So ẹ wà very careful in that area. It is even better, it is advisable. Ẹ sọ fún gbogbo ẹ̀yin leaders tẹ́ fẹ́ lead àwọn èèyàn, ẹ jẹ́ kán wà very careful lórí ọtí, kán má mutí, kán má mú, ó sàn. Advice ni o, àti tí mo gbọ́ ni mo ṣe ń bá yín sọ̀rọ̀. Ìyẹn ló ṣe lẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kẹta, ẹ gbọ́ o, ìgbọ́ràn máa sàn jẹ́ ẹbọ rírú máa ń tán tèmi. Ẹ pé program yìí yẹ ọdẹ wá kó. Ìkẹta, you must be very careful láti yìnbọn. Ẹ gbọ́, ẹ gbọ́dọ̀ yìnbọn. Kí wá ń ṣojo. Ẹ gbọ́, Yorùbá ni Yorùbá máa pé o. Ó ní yíyọ gínígíní ọlọ́gìnní tójó kọ́ ẹnu ní sá fún, tàbí kó ní nǹkan tó ń dọdẹ. Tọ́lọ́gìnní bá rọra ń yọ gíní, tó ń yọ gíní, ó ní nǹkan tó ń dọdẹ ọ̀, kó jẹ́ pé ẹnu ló ń sá fún bìkan. Tí ò bá yọ gínígíní bó ṣe rọra ń yọ yẹn, in tó ń dọdẹ yẹn kò ní rí mú. Mọ̀rọ́bà gan ṣe níbọn gan ni. A níbọn, gbogbo ẹ̀yin tẹ́ ìwọ wà lákàkàkiri, we don't have any weapons, we don't have anything. Ìbọn tẹ́ fi ń pa ọ̀yà, tẹ́ fi ń pa òkété nínú oko, tẹ́ gbé dání wá, tẹ́ pè níbọn níwájú AK-59, AK-70, AK-100, MITTT àti DDD 1. Pé peace lágbádé o. Ẹni tó fún mi ní information yìí, insider ni o. Mi ìfẹ́ sọ iṣẹ́ tó ń ṣe. Tí n bá sọ, wọ́n tún lè fìyẹn máa tún trace kan tún máa track. Uncountable time náà ti ń track nọ́mbà fóònù mi. Tọ́lọ́run dẹ̀ tún tú àṣírí wọn. You must be very careful. In tá à ń ṣe, in tá ń pè ní rally tá à ń ṣe, we call it peaceful protest. A fẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé nǹkan bàbá yìí ń dùn wá lọ́kàn, and this is what we are agitating for, this is what we are looking for.